Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, a sì kú ojúmọ́ o, a kú ojúmọ́ mọ́, a kú bójú ọjọ́ ti rí, a kú déédé àsìkò tí a wà yìí. Ẹ jẹ́ kí wa pé àkáàárọ̀, àkáàsán, àkúrọ̀lẹ́, àkáàlẹ́. Gbogbo mùsùlùmí ayé pátá, mo kí wa pé a kú palẹ̀mọ́ fún ọdún iléyá tó ń bọ̀. Àwọn tó sì wà ní àjì, wọ́n dé bá wa láyọ̀ àtàláfíà. Ọdún ọdún yìí yóò bá wa láyé, bá wa láyé, bá wa láyé ìdùnnú, kò wá ní jẹ́ àṣemọ fún wa lágbára Olódùà ọba òkè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ eléyìí tí mo fẹ́ fi hàn wá yìí. Mo sì wà lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Ṣe é rí, Yorùbá bọ̀, wọ́n ní ká yára gbọ́rọ̀, ká lọ́ra fèsì. Initially, gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ńṣe ni mo rò pé bóyá ìyà tó jẹ Muyideen nínà tí wọ́n nà àti ẹ̀gbin tí wọ́n fi lọ̀ ló jẹ́ kí Muyideen kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Àmọ́ mo ti wá ń rí àwọn ìṣesí kan. Mo study situation of things, mo ráwọn ìṣesí kan tó jẹ́ pé mo rí pé nǹkan kan ò right, àwọn nǹkan kan ò right ní n tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan kan ò add up lórí n tó ń ṣẹlẹ̀. Ó ń fẹ́ jọ pé àwọn kan wà nínú mọ́lẹ̀, nínú òkùnkùn, tí wọ́n ń tafà sí mọ́lẹ̀. Ó ń fẹ́ jọ pé àwọn kan wà tí wọ́n encourage Muyideen, tí wọ́n instigate against Àgbàlá Gabriel nítorí wípé wọ́n ń fẹ́ ìṣubú Àgbàlá Gabriel. Bí mo ṣe ń wo sàkún ọ̀rọ̀ yìí, ó dà pé àwọn kan wà tó jẹ́ pé gígòkè Àgbàlá Gabriel, challenge ló jẹ́ fáwọn, ó dẹ̀ jẹ́ bànújẹ́ fún wọn. Wọ́n wá wá gbogbo ọ̀nà wo ni Àgbàlá Gabriel máa fi ṣubú. Ó ló ṣe jẹ́ pé wọ́n fi Muyideen, wọ́n fi ṣe páńpẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tètè yé mi. My thought was that ẹ báwọn ṣe máa máa ná odidi àgbàlagbà, nǹkan tó jẹ́ kó wò ó ń wá freedom ló ṣe kúrò. But sir, ma, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Tá a bá jókòó, tá a bá wo sàkún ọ̀rọ̀ àti event tó unfold, lóòótọ́ lóòótọ́ lóòótọ́, wọ́n set páńpẹ́ lẹ̀ f'Àgbàlá Gabriel, ó dẹ̀ lù wọ́n, gbá shot fún, ó dẹ̀ score. Bíbélì sọ pé Christian má wá ìsinmi. Gbọ́ bí Bíbélì rẹ ṣe wí wípé àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Kélé yìí jẹ́ ìpèníjà, kó sì jẹ́ ìlàjú fún Àgbàlá Gabriel fúnra ẹ̀. Mo fi gbogbo ẹnu sọ pé àárín ọ̀tá ni Àgbàlá Gabriel wà o, àárín ọ̀tá ló wà. Látẹ̀ní lọ, kóun náà máa wá play game ẹ̀, kó máa neat, kó máa ṣe àwọn nǹkan tó bá ń ṣe, kó clean. Wọ́n ní tí ẹ bá sọ pé Ọlọ́run rí mi, ká jẹ́ kéèyàn náà rí wa. Mo fọlọ́run búra, páńpẹ́ ni wọ́n fi Muyideen dẹ́lẹ̀ fún Àgbàlá Gabriel.
Níbi mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn, mo rí àwọn nǹkan kan tí mi lè sọ jáde lórí program. Ọbẹ̀ kì í mì níkún àgbà, bá a bá sọ jáde á ba nǹkan jẹ́, tí mi lè sọ jáde, àmọ́ tí mò ń rí ṣe sí, kódà pàápàá láti àwọn quarters tí mi rò sí. Ó dáa kágbàlá Gabriel ṣọ́ra. Àwọn ọ̀wà kan wà tó jẹ́ pé tẹ̀dá bá wù wà fọ́tà lọ́rọ̀ sọ. Àwọn tágbàlá Gabriel ṣe yìí, òun ló fẹ́ overshadow dáadáa tó ti ṣe fún Muyideen. Ìyẹn dẹ̀ làwọn tí wọ́n fẹ́ kó ṣubú capitalize lé lórí. Nígbà tí ò tí ì yé mi débẹ̀, èmi náà wà náà tó blame Àgbàlá Gabriel. Mo dẹ̀ ṣe blame ẹ̀ lórí mistake tó ṣe, but fortunately, Yorùbá sọ pé aṣẹ̀mámọ̀ tó ń kógun wọ̀lú. Àgbàlá Gabriel mọ̀ pé òun ṣẹ̀, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Kódà mo tún rí kàbí kan pé Muyideen, I am very sorry, forgive me. Ẹni kó lè sáré ó sáré, ẹni kó gbé tọwọ́ ẹ̀ lé ògbé lẹ̀, kí la tún fẹ́? Tí kì bá ṣe pé tí mò ń rò rí bẹ́ẹ̀, tí kì bá ṣe pé àwọn kan fẹ́ lo ohun tó ṣẹlẹ̀ yẹn láti escalate nǹkan tó ṣẹlẹ̀ débi wípé wọ́n á sọ di rádaràda tó máa rẹ́ Àgbàlá Gabriel lára. Ìdájọ́ àwa èèyàn, ìdájọ́ àwa ọmọ Yorùbá, sentimental pọ̀ nú ẹ̀ gan. Ẹni tá a bá nífẹ̀ẹ́ sí, a nífẹ̀ẹ́ ẹ̀ ni. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọ́n dúró ti pa pé rárá o, ẹ Muyideen ló jẹ̀bi. Àwọn tó sì nífẹ̀ẹ́ Muyideen, àtẹlòmíì tó ń lé Muyideen nídìí tó ń finá mọ́, àwọn yẹn náà dúró tán. Tẹ́lẹ̀, ẹ̀yìn ìwọ Muyideen mo wà. Ìdí tí mo dẹ̀ fi wà lẹ́yìn ẹ̀, nǹkan méjì ni. Báwo làgbàlá Gabriel ṣe máa máa nà ẹ́ lójú ìyàwó ẹ̀? Báwo ló jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, Àgbàlá Gabriel máa máa gbèjà ìyàwó ẹ̀ fún ẹ? But àwọn tí mo wá rí tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó ti wá ń fi òye yẹn yé mi. Gbàgede ìmọ̀lá pé bí gbàgede ìmọ̀lá pé program wa, béèyàn ò bá nímọ̀ lórí program yìí, á jẹ́ pé kò lè nímọ̀ láéláé. Mo wá jókòó, èmi náà wo gbàgede ọ̀rọ̀ yẹn. Látara gbàgede ìmọ̀ mi, mo wá fi rí n tó ń ṣẹlẹ̀ pé ó gbọ́ ọgbẹ́ni panu ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò. Ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ níbi táwọn kan fẹ́ kó já sí. Tó bá wá jẹ́ pé fame tágbàlá Gabriel níyì, tó bá jẹ́ pọ́lọ́ ló dìdì fún un, kò ní ṣubú. Tó bá jẹ́ pé fame tágbàlá Gabriel níyì o, tó bá jẹ́ pé fame yẹn tó bá dọ́lọ̀ ló fún un, no matter ìṣubú ẹ̀ tó ń kẹ́nikẹ́ni wá, wíwá ìṣubú yẹn gan, Ọlọ́run máa tún fi ṣe àkàbà túbọ̀ gbé Àgbàlá Gabriel sókè gan ni. Táwọn tó dẹ̀ fẹ́ kó ṣubú tó máa tó dèrò ẹ̀yìn láìpẹ́ yìí. Kódà kí wọ́n ti wà ní nọ́mbà pátápátá, kí wọ́n ti wà ní mast tó ju Burj Khalifa tó wà ní Dubai lọ, the tallest tower in the world, kó jẹ́ kó rí òkè ẹ̀ pátápátá ni wọ́n wà, wọ́n á jábọ́ padà sílẹ̀ lẹ̀. Because tá a bá wọ ẹ̀yin náà, jókòó, ẹ wo sàkún ọ̀rọ̀ yẹn. Mo ti ń rí àwọn nǹkan kan tí mi expect kí n rí, mo ti ń gbọ́ àwọn nǹkan kan tí mi expect kí n gbọ́. Ní ìdágbàlá Gabriel láre, ó play, ó ṣàfù sí wọn lọ́wọ́, wọ́n dẹ̀ la shot fún. Bẹ́ẹ̀ bá jẹ́ni tó ń gbá table tennis tàbí lawn tennis tó ń pè ní tennis, tí opponent bá ru bọ́ọ̀ sókè wá báyàn báyìí, èyàn ó fọkàn balẹ̀ lápá ni. Àfi tó bá jẹ́ opponent yẹn mọ̀ play gan, lásún sẹ́yìn là gbé padà. Tó bá gbé padà, òun náà tún rù wá ní, èèyàn tún là pa, ẹ lè là sí kọ́nà tí ò ní rí gbé. Irú ẹ̀ náà ṣe fágbàlá Gabriel. Òun ru shot wà fún àwọn, wá là pa fún un torí pé wọ́n ti ń retí tẹ́lẹ̀. Kó bá yà wá lẹ́nu, drugs ta ní pé Muyideen lọ mú níta, drugs ta ní Muyideen lọ mú níta, kó má jọ pọ́dọ̀ àwọn tíṣà ẹ̀ gan ló ń lọ pàápàá, kó má jọ́dọ̀ àwọn tíṣà ẹ̀ ló ń lọ. Àgbàlá Gabriel náà wá ń ṣe ohun táráyé lè fi kàn lábùkù.
Òun náà wá ń ṣe jáde sí Muyideen. Ìyẹn làwọn wá bá escalate dáadáa. Ẹni tá a fẹ́ sun jẹ tó wá fi epo para, ìyẹn làwọn wá bá escalate, làwọn yẹn ń gbé kiri gbogbo ayé kí gbogbo ayé náà lè máa bú Àgbàlá Gabriel. Lórí àṣìṣe yẹn, mi ò support ẹ̀ rárá, but fortunately the man has buried his ego. He has come out and beg. Ti ní kán dáríjì òun. Ṣé ẹ rí ẹ̀dá kí ìmúrin láyé o, kó rí ẹ̀ má mì. Success dẹ̀ máa ń lọ sínú brain èèyàn ni, tó máa affect èèyàn when you succeed. Téèyàn bá fúnra ẹ̀ ní brain tí ò pé rẹ̀ wálé padà, kò ní mọ̀gbà tóun máa máa ṣiṣẹ́ tí success yẹn máa máa go into his brain. But tó bá jẹ́ ni tí ó mọ̀ wọn ara ẹ̀, tó tètè máa ń pe rẹ̀ padà, á ti máa gbé ta nìwọ ní jẹ́ kankan padà sẹ́yìn, má ṣe bẹ́ẹ̀ o. Mistake t'Àgbàlá Gabriel ṣe nìyẹn. Ṣùgbọ́n ṣe wá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní títí bí ní títa ìdá lẹ fẹ́ lo Muyideen láti fi mú Àgbàlá Gabriel wálẹ̀, ẹ̀yin nu Ọlọ́run o. Quran sọ pé inna rabbaka labil mirsad. Oríṣiríṣi náà láti ń rí tẹ́lẹ̀ tó jẹ́ pé bíi kágbàlá Gabriel yẹn wálẹ̀. Èmi ò ń dìtẹ̀ èèyàn, ó bá mi lẹ́nu ẹ̀ ní, ṣùgbọ́n tí lógo jù mí lọ, mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Everybody has his own time. Time ẹ̀ ló dé. Àwa náà bá wọn kan bẹ̀ tó jẹ́ pé tán bá sọ story wọn, èèyàn ó bẹ̀rù Ọlọ́run, tó sì jẹ́ pé lẹ́nìí adúpẹ́ fọlọ́run, gbogbo wọn ti tàn. Ọjọ́ tí ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, Oríyọmí Hamzat, ọjọ́ tán wá síbí sí channel wa yìí, nígbà tí mò ń sìn wọn lọ sínú mọ́tò, wọ́n sọ àwọn story kan fún mi ló fi jẹ́ tí màá fi kú mi lè bá wọn jowú Oríyọmí Hamzat láíláí, torí pé òjò tí ń pa gúbọ̀jọ́ pẹ́, ojú rí tó o. Wọ́n sọ àwọn story kan fún mi pé bàbá gbàgede, báyìí báyìí ló sì máa là kọjá o, wàá wá ṣe sùúrù ní o. He told me that that day. Mi ìdẹ̀ lè gbàgbé tí màá fi kú. Èmi tó ń wò yìí, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí rí. Nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, bó ṣe yọ sí rèé. Mo wá jókòó, mo wá rò ó pé sọ ọkùnrin ti lágbá àwọn nǹkan lẹ́nìí. Oríyọmí, Oríyọmí, everybody ń pariwo, ẹgbẹ́nu sí mic, àwọn tó máa fi ṣe skit, àwọn tó oríṣiríṣi, torí pásìkò Ọlọ́run ti tó fún un. Kéèyàn kan wá dìde kó wá máa set up kó ṣubú, kó máa plan kó ṣubú, kó máa plan kó ṣubú fún Ọlọ́run ò ní jẹ́ kí tọ̀hún gan ga fúnra ẹ̀. Torí nígbà tí gbogbo tó ṣẹlẹ̀ sí tó sọ fẹ́mi yẹn ń ṣẹlẹ̀, níbo làwọn ẹni ibi yẹn wà? Èèyàn tó lóun ó lóun lọ gba shop, òun kó equipment síbẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní broadcast láti bẹ̀. Governor state kan dẹ̀ gbé, ó dẹ̀ lọ dáná, ó dáná sun gbogbo irinṣẹ́ ẹ̀. Wọ́n gbé lọ bì kan, nígbò máa ti bẹ̀ dé, kò rí irinṣẹ́ mọ́ rárá. Ó tún ṣe back to square one. He started afresh. Ó ṣèyàn lóore báyìí, oore yẹn dẹ̀ di bímọ lọ́wọ́, wọ́n dẹ̀ capitalize lórí ibi yẹn, wọ́n dẹ̀ torí ẹ̀ gbé lọ bí tán gbé lọ, ó dẹ̀ lọ jìyà ayé àìmọ́dí. Ṣé irú yẹn lọ ìdùnnú wá dé fún lẹ́nìí nírú mi máa wá ní pé mò ń dìtẹ̀? Bẹ́ẹ̀ bá pe Àgbàlá Gabriel náà, ní tó ṣẹlẹ̀ sí i, ó dàbí mirage ni, ṣùgbọ́n òun náà ti jìyà sẹ́yìn. Gbogbo ẹni tó bá wá plan kó ṣubú, kó ṣubú, kó ṣubú fún ọlá àyà tó ti jẹ́ yẹn, á máa dúró tì báyìí tá a fi máa lékè wọn. Ó lè ṣe mistake. Ah, ṣé èèyàn máa wá mú omi ìwẹ̀ àádọ́mọ́nù mọ́mí ìwẹ̀ ni? Rárá, àádomi ìwẹ̀ nù, á tún ara ọmọ ṣe. Ẹníṣẹ́ kò lo ego, kò lóhùn ti tó tán, kò ní sódìdí rúhun, kò ní tóun mínísítà lórí gbogbo àwọn church members òun yìí. Rárá o, n tó sọ, ó jáde, ó wá bẹ̀bẹ̀ pé "I am sorry." Kò tí ẹ̀ yẹ kóhun ever na Muyideen lóòótọ́, òun ti gbà kóhun jẹ̀bi. Yorùbá láṣẹ̀ mámọ̀ ló ń kógun jàlú. Gbogbo tó ṣe yòótọ́ ló ṣe. Mo wà nínú ẹni tó bàjà lé lórí pé láyé àgbà odindi baálé ilé máa bá yà máa nà, máa bú ọkọ ẹ̀ lójú ìyàwó, ìyàwó tẹ́ ẹ fẹ́ fún un. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ìtúgba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù tó kò léyàwó lọ́wọ́. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Báṣìṣe bá wá wáyé, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Kì í dẹ̀ ṣe pé ká máa wá fa ẹni yẹn, ká máa fà wálẹ̀, ká máa fà wálẹ̀. Bẹ́ẹ̀ bá fà wálẹ̀, àwọn kan wà tí destiny wọn sì wà lọ́wọ́ Àgbàlá Gabriel, tọ́lọ́ ń sì fẹ́ lò sábàbí àti tún tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ bá ti wá fà wálẹ̀, báwo lẹ ṣe fẹ́ kí fulfilment dé sí life àwọn tá a sì kọ kádàrà wọn mọ́? Torí orí ọmọdé, orí àgbà tí Àgbàlá Gabriel tún ṣe, Àgbàlá Gabriel ò ní wálẹ̀. Ẹ̀yin kan tẹ́ ẹ sápamọ́ sí kọ̀rọ̀, tẹ́ ń plan ní kágbàlá Gabriel wálẹ̀, Ọlọ́run ò ní fún yín ṣe, inshallah. Then mo rí pàwọn èèyàn tí fẹ́ sí sentiment ẹ̀sìn bọ̀. Bá ṣe ráwọn àfà dáadáa tí wọ́n jáde, tí wọ́n róòtọ́ ọ̀rọ̀ tó ń sọ lára àwọn àfà wòlùbísà kan tí wọ́n ti ń jáde, ẹ mùsùlùmí ni Muyideen. Nígbà tí mùsùlùmí tí Muyideen jẹ́ mùsùlùmí, kí ló dé tẹ̀yin mùsùlùmí ò jáde kẹ́ ẹ ràn Muyideen lọ́wọ́ síwájú kágbàlá Gabriel tó rí? Kí ló dé tẹ̀yin ò rí kẹ́ ẹ ràn lọ́wọ́ síwájú kágbàlá Gabriel tó rí? Kí ló dé tẹ́ ẹ̀ kọ́lé fún síwájú kágbàlá Gabriel tó tọrọ owó kó tó kọ́lé fún? Kí ló dé tẹ̀yin mùsùlùmí ò ti márì fún síwájú kágbàlá Gabriel tó dé kó tó bá fún kó tó lóòótọ́ Muyideen lórí ìyàwó tó fẹ́ bọ̀, Àgbàlá Gabriel ló sponsor gbogbo bó ṣe ṣe ìyàwó, bó ṣe ṣe everything. Kí ló dé tẹ̀yin mùsùlùmí ò ṣe bẹ́ẹ̀ fún? Mùsùlùmí lèmi náà o, mo dẹ̀ jẹ́ mùsùlùmí, mi ò dẹ̀ ṣe mùsùlùmí aláfọwọ́rọ́ sẹ́yìn, kì í ṣe lọ, kì í ṣe ọlọ́bẹ̀ yọ bẹ́ẹ̀. Islam ò gbà wá láyè láti fi bí iṣu ẹni bá ṣoore fún wa. Ẹ má ti tẹ̀sìn bọ́ o. Àgbà Muyideen ti dàgbà tó láti decide ẹ̀sìn wo ló fẹ́ ṣe. Islam ò sọ fún wa pé ká force èèyàn ṣẹ̀sìn. Tí Muyideen bá sọ pé òun ò lọ ṣọ́ọ̀ṣì, Islam lówó òun ṣe, Àgbàlá Gabriel ò ní right láti dá dúró pẹ́pẹ́sẹ́ kó nítorí òun ṣe lóore. Muyideen ti dàgbà tó láti decide ẹ̀sìn wo lòun fẹ́ ṣe. Mo ń gbọ́ táwọn kan sọ pé ńgbà téèyàn jẹ́ Muyideen tó jẹ́ Muslim tó ní dandan kó máa wá ṣọ́ọ̀ṣì ẹ, kí ni problem yín? Òun ló ràn lọ́wọ́. Ibi tóun mọ̀ pé òun ti ń sin lọ́hun tòun ló invite ẹ̀ sí. Bẹ́ẹ̀ náà bá ṣèyàn lóore, bí mọ́sálásí lẹ máa júwe fún. Ibi tóun mọ̀ nìyẹn, tó mọ̀ pé òun ti ń sin lọ́hun tòun, ibẹ̀ ló júwe fún. So anybody má fuse lórí ìyẹn àtọ̀, kò sí tó kan anybody. Muyideen dàgbà tó láti decide pé ẹ sà, tẹ́ bá máa ṣe mí lóore, ẹ ṣe mí lóore o, mi lè wá ṣọ́ọ̀ṣì o, mùsùlùmí ni mí o. Tó bá sọ bẹ́ẹ̀, kò sẹ́ni lè dá dúró. Kódà Àgbàlá Gabriel gbọ́dọ̀ torí ẹ̀ lóhùn ṣe lóore mọ́. It's not by force. Mi dẹ̀rọ parí ìkà nínú ìtọ̀ àbọ̀ àrí gbọ́ lẹ́nu Muyideen pé ó force òun lọ sí ṣọ́ọ̀ṣì rárá. Ọdún àwọn ibì kan wà tó sọ pé ó invite òun sí ṣọ́ọ̀ṣì, bó tiẹ̀ tí òun kò jẹ́ nú òun ò dùn sí, ṣùgbọ́n ṣó wá fi gi wọ́ ṣe bó ló lọ fúnra ẹ̀, ó dẹ̀ ṣe lóore. Aṣọ fídíò yẹn ní fídíò tá a ṣe ní àárọ̀ àná kọ́ ni, níbi tí Muyideen ti kúnlẹ̀ tó ti ń dúpẹ́ fún rẹ̀, ló ń kọrin Jésù fún rẹ̀, ló ń kọrin ṣọ́ọ̀ṣì. Àgbàlá Gabriel kọ́ ló kọ́ sí lẹ́nu. Bí mùsùlùmí bá mọ̀ pé àwọn fẹ́ kí Muyideen dúró nínú Islam, tí Muyideen dẹ̀ fẹjọ́ sùn yìí bẹ́ẹ̀, ẹ ṣe ok, Muyideen ti free padà sí, ẹ ṣe lóore kó máa lọ kírun padà. Kẹ́yìn mùsùlùmí jáde, kẹ́ wá ṣe lóore, kẹ́ ra mọ́tò fún, kẹ́ kọ́lé tiyín fún, kẹ́ fẹ́yàwó tiyín fún, kó jájíá, kẹ́dẹ̀ gbàgélé lọ́wọ́ kó máa kírun. Tó bá dẹ̀ jẹ́ pé oore tó Àgbàlá Gabriel fún náà ló sì fẹ́ máa lò, bó bá sọ fún Àgbàlá Gabriel pé òun ò kírun, kò sẹ́ni lè dá dúró. Àgbàlagbà ni, is old enough to decide ẹ̀sìn tó bá fẹ́ sìn. Tágbàlá Gabriel gbọ́dọ̀ force ẹ̀. Mí dẹ̀rọ parí nínú ìtàn àbí Muyideen sọ pé force òun, kò síbi pé force òun bẹ̀. Sọ ẹ má kí tẹ̀sìn bọ́ o, kò sí tó kan ẹ̀sìn nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Muyideen. Ẹ̀yin tẹ́ wá sápamọ́sẹ́ tí mo tún tún sọ, kódà kó má yà wá lẹ́nu nínú sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kan wà tí wọ́n dẹ páńpẹ́lẹ̀ f'Àgbàlá Gabriel tán fẹ́ kó ṣubú. Ó gbọ́, ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀, ẹ̀ ṣọ́ra, ẹ fi máa yín lọ́rùn lẹ́ẹ̀jọ́ lo life. Ẹ̀yin náà ẹ̀bẹ̀ lọ́hùn kógo tí yín náà búyọ. Mi kì í bínú èèyàn ara o. Ntọ́lọ́mbá fún yàn, alihamdulilayi, kó máa nìṣó. Àsìkò tèmi ó ń bọ̀, ìgbàgbọ́ tèmi ní sọ́lọ́hun nìyẹn. Àsìkò mi ń bọ̀.
Ó dà pé mo ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa. Ó ní àsìkò mi ń bọ̀ lọ kọ̀ọ̀kan àbálòye sọ̀rọ̀ yẹn. Mi máa ń mo fẹ́ kò tiẹ̀ mi ìrántí ẹ̀ dáadáa. Ìgbà mi sì ń ṣe kinní kan lórèrè. Oníkálukú ló lásìkò tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mú Christian dáadáa, ẹ bá mi sọ sí inú comment. Ó ti yé yín ẹsẹ̀ Bíbélì yẹn. Oníkálukú ló ní time ti tiẹ̀. Time Àgbàlá Gabriel ló wà yìí. Èyí tó ṣẹlẹ̀ yìí gan, òkìkí dámidámi ni kì í pààyẹ ẹlẹ́kọ̀ọ́. Ọlọ́run tún fẹ́ fi fún lókìkí sí ni. Barrister olókìkí tí mo ní yóò tó Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Ọlọ́run tún fi fún ní rank sí ni. Ìyẹn ò ní kó torí ẹ̀ wálẹ̀ láíláí. Ẹ jẹ́ ká ṣọ́ra àwa tá à ń plan lábẹ́lẹ̀ pé báwo ló ṣe máa bàjẹ́ fún wa tó jẹ́ pé ní bá lókè bó ṣe máa wálẹ̀ ló ń dùn mọ́ wa. Àwa náà lè ga bàbá ń ṣe bẹ́ẹ̀. Wàláhì. Torí pé lílọlẹ̀ tiẹ̀ kò lè ní káwà gbága tó ń wà lórí ẹ̀ ká fi tisẹ̀ káwà wá ga rárá o. Ẹni Ọlọ́run bá gbéga ló ga, ẹni tọ́lọ́run ò gbéga kò lè ga. Kúríláhùn mọ̀mọ́ líkàlì múlíkì tó tí ìlú múlíkà mọ̀tàṣà wàtàníṣù múlíkà mi mọ̀tàṣà wàtò kíṣù mọ̀tàṣà wàtò zílù mọ̀tàṣà bí adìkàlà khairu innaka ala kulli shay'in qadir. Ọlọ́run ló gbéyàn ga, ló rẹ̀yàn ńlẹ̀. Ẹni Ọlọ́run bá rẹ̀ lẹ̀, gbogbo ayé ò lè gbéga. Ẹni tọ́lọ́run bá sì gbéga, gbogbo ayé ò lè rẹ̀ lẹ̀. Ọlọ́run ti ṣàgbéga fágbàlá Gabriel. Kò sí tó kọ́ anybody lórí kó wálẹ̀. Gbogbo ẹni bá ń plan pé kó wálẹ̀, ibi tó hùn kó ga dé láyé òun wá wálẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó sápamọ́ sí kọ̀rọ̀, torí pé mo ti rí pọ́rọ̀ yẹn ti kọjá ibi tèmi rò. Ọ̀rọ̀ yẹn kì í ṣe ibi tí mo rò sí. Mi ì fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò àwọn tí mo rí. Mo rí àwọn nǹkan kan. Wọn kàn kan máa bí pé lábòsí ni ẹ, ìwọ sọ ní tó rí ká gbọ́. Èmi kọ́, ẹ bá pè mí lálábòsí, ó ń pẹ́. Ṣùgbọ́n èmi tí mò ń sọ̀rọ̀, tèmi yé mi, tèmi yé mi o. Á dẹ̀ máa já wọn tó bá ń wò mí inú jẹ tí wọ́n wà nínú kákọ́ọ̀sì pé kí Àgbàlá Gabriel jábọ́. Wàláì, ó wà nínú pásítọ̀, mo fọlọ́ búra. Àwọn tó jọ jẹ́ wòlíì tó fẹ́ kó jábọ́ wà, àwọn tó sì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó fẹ́ kó jábọ́ wà. Ìwọ Àgbàlá Gabriel, advice mi fún ẹ ni pé o ti rí ibi tó ti ṣubú, tó ti rí mistake tó ṣe, ìwọ náà wá fi correct ara ẹ. Látẹ̀ní lọ, má jẹ́ kí ọmọ sórí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ mọ́ látẹ̀ní. See everybody you help as if àwọn tó lọ rán sí yín láti help, ẹ ti help wọn. Forget about their life. Don't be the controller of their life. Ọlọ́run ò mú wọn wá bá ẹ o, kì í ṣe pé Ọlọ́run mú wọn náà fi dọ́dọ̀ ẹ. Ọlọ́run fẹ́ kó o tara wọn mọ òun Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó o tara wọn gbaládá ni. Ọlọ́run fẹ́ kó o tara wọn gòkè ni. Ẹjọ́ rọra yín lọ́wọ́ ni o. Wòlíì Àgbàlá Gabriel, olùrànlọ́wọ́ lẹ́jọ́ jẹ́ fúnra yín. Ìdí rèé o, ẹ lọ wo followers tẹ ní kẹ́ tó mọ Muyideen. Ẹ lọ wo followers tẹ ní lẹ́yìn tẹ ṣe Muyideen lóore. Iṣẹ́ kan lèèyàn máa ṣe ló máa tìyàn sókè báyìí, ló máa fúnyàn lórúkọ. Kẹ́ ẹ tó ran ìyá àbèjọ ọmọ aráyé lé lọ́wọ́ làwa ti mọ̀ yìí. Kódà mo ti wọ́dọ̀ yín rí. Mo obìnrin kan tẹ tí mo bá gbowó, tẹ bá rántí, tó lóyún tẹ gbé jáde nígbà yẹn, ayé ò ti mọ̀ yìí rárá. Ṣùgbọ́n súnà tẹ ràn ìyá àbèjọ ọmọ aráyé lé tẹ́ ti ràn lọ́wọ́ báyìí, tọ́rọ̀ yẹn ti di gòǹbé. Nígbà yẹn ni star yẹn ti jáde. Ẹ ó dà bẹ́ẹ̀. So kẹ́yìn náà lè mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ràn lọ́wọ́ yẹn, mutual benefit lẹ́jọ́ ní síra yín. Ṣe má control life anybody. Ẹ ti ṣoore fún wọn, wọ́n bá ṣe rí wọn, ẹ rí wọn. Ẹ bá dẹ̀ ṣe rí wọn, ẹ ra o, ẹ pẹ̀lẹ́ bẹ́ẹ̀ o, ó tán. You are less concerned with their life. You are less, totally less concerned about their life. Àwọn tí ìwé wọn bá dẹ̀ wà lọ́wọ́ yín, tí ìwé ilẹ̀ wọn bá wà lọ́wọ́ yín, ẹ gbé fún wọn. Pé wọn bá fi àgbòfẹ́gún yín máa ń jùlẹ̀ tókun-tókun ni. Ẹ má control life anybody mọ́. Àwọn èèyàn ń ṣọ́ yín gan o. Àwọn èèyàn dẹ̀ plan fún yín kẹ́ ẹ wá lè kẹ́ ẹ lè cross hurdles wọn tó ń gbé sílẹ̀. Ẹ ní láti ṣe nǹkan. Báwo ni Yorùbá ṣe máa ń sọ náà? Ẹ ní láti ṣe, wọ́n ní he who is playing equity must come with what? With clean hand. Bàbá yín àgbàdo ẹlẹ́nu fáfọ́jú, èèyàn máa ń súfèé ni kó lè mọ̀ pé òun ò ká gbàdo òun jẹ. Nàìjíríà ti sóò lè débi pé kódà trust ara wa mọ́.
Tó bá jó possible pàápàá sà, tó bá jó possible, my advice, tó bá jẹ́ pé possible, irú owó tẹ̀ ń bá àwọn èèyàn gbà sí personal account yín yẹn, why don't you open a NGO account? Ọ́fíìsì wa ìbáwá ṣe kéré tó tà àti ìtòrú yín, mo ní personal account tèmi, mo dẹ̀ ní NGO account. In fact, mo fẹ́ ní gbogbo aráàlú òyìnbó ló mọ NGO account mi. Universal Empowerment Fund is an NGO account. Mi ń jẹ́ kó wo bẹ̀ dààmú owó mi rárá. Why don't you have NGO account? Ẹnikẹ́ni tẹ́ bá máa gbowó, bá gbowó, kó jẹ́nu NGO account yẹn ló máa máa lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà transparent àti gba iye báyìí àti pé kẹ́ ẹ máa jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀, kẹ́ ẹ máa jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀. Ẹni bá dẹ̀ lóhùn ní personal account, why not? Kábíyèsí, wọ́n rán àwọn kan wá bí kábíyèsí ṣé gbọ́ ọ̀rà ni àbí ìlú wo, bóyá gbọ́ ọ̀rà bí mo ṣe rò ó dà pé gbọ́ ọ̀rà ni. Ọba yẹn pè mí, mi mọ̀ wọ́n rí. Wọ́n lẹ́nìkan ní cancer kìíní kan kìíní kan. Okay sir, mo dẹ̀ bí wọ́n ṣọ́nà account wọn náà ní okay kán máa bọ̀. Mọ iye tán gbà dọ́là. Mo kàn déédéé rí i pé wọ́n dìdí wà bá mi, wọ́n wá dúpẹ́ lọ́wọ́ mi special. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé màmá náà padà kú. Kódà wọ́n lọ́rọ̀ mi lẹ́ni yẹn jẹ lẹ́nu títí pé ẹ tó ṣòun lóore tó báyìí, ó dẹ̀ dùn pé òun ò ní láǹfààní láti fojú kàn tí ìyá yẹn fi kú. Nígbà tó kú, bàbá ẹni yẹn àtọba àti ogun ọ̀nà tó padà wá bí wàá dúpẹ́ lọ́wọ́ mi. N tó ń pè ní yí àtàpọ̀nlé òjò bẹ́ẹ̀ lọ. Ní ilé sọ pé iye báyìí náà gbàdọ̀là, ní ilé sọ pé iye báyìí. Àtúntọrọ owó fún wọn pọ́n fẹ́ fi ṣe bóyá business àbí nǹkan kan. Mi mọ̀ bóyá àwọn èèyàn tó dáwó fún àbọ̀ dáwó fún wọn. The same thing, mánu tí àtìyàwó àtọkọ tó ní challenges ojú, tó wọ́n fẹ́ dá school lẹ̀, tí owó tó fi dá school lẹ̀, owó tó fi ṣe gbẹ mọ̀ iye tó jẹ́ account. Nígbà tí wọ́n ti sọ fún mi páwọn ní account, account wọn ni mo ní káyé máa dáwó sí. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń dáwó fún wọn. Ní táwọn èèyàn dẹ̀ sọ síbẹ̀ ní ìmọ̀ye tó jẹ́. Mo kàn sáré páwọn náà wọ́n padà dé, wọ́n wá ń dúpẹ́ ní ìmọ̀ye tó jẹ́. Ẹ̀yin ò ṣe máa ṣe bẹ́ẹ̀ náà sà, kẹ́ ẹ l'account kan tó máa jẹ́ special, tó ní jẹ́ personal account yín mọ́, tó máa jẹ́ NGO account. Whatever tó ní kálukú bá ní, kan máa san sí NGO account for you to monitor it. Tó ló dáa lóòótọ́ kéèyàn máa monitor. Èyí tẹ́ fẹ́ kọ́lé fún yàn, ẹ ti gbọ́dọ̀ mọ iye tó jẹ́ tí wọ́n ní. So èèyàn fẹ́ mọ iye tí wọ́n ti pa. Ẹ wà ní NGO account. NGO account yẹn, wọ́n á máa bá yín mọ iye báyìí láti níbẹ̀, iye báyìí báyìí náà ti san, iye báyìí wo iye tẹ́ gbà fábúlé bí oṣù. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà transparent. Be doing that. Ní táwọn ọ̀tá yẹn tí wọ́n tún capitalize lórí yẹn pé ó ń gbowó sí personal account yẹn, ẹ ní NGO account, ó easy láti open. All you need is register your NGO name. Tẹ́ bá ti gba certificate, ẹ mú lọ sí bank. Iye èèyàn méjì mẹ́ta tẹ́ ẹ bá jọ lórúkọ tẹ́ ẹ fi sign sí certificate yẹn, ẹ jẹ́ kí wọ́n ní document báńkì máa gbà. Ẹ kàn fún wọn mandate, one man to sign. Bóyá ni ẹ̀yin ni president yín, chairman NGO yẹn, ẹ lọ account yẹn kẹ́ ẹ máa fi gbowó yẹn. Very simple. Gbogbo ń tà sọ láàrin oṣù kan, ó ti ṣeé ṣe. People will see you as someone that is transparent. Àwọn tó wá dẹ páńpẹ́ lẹ̀ fún yín, okùn tá a bá dẹ fàparò, lágbára Ọlọ́run, agilintí ló máa mú o, kò ní mú yín láéláé. Ẹni bá ní ẹ ṣubú, lòun náà máa ṣubú. Ẹni bá ní ẹ má ga ni ò ní ga. Ìkan náà church members àwọn Àgbàlá Gabriel kan náà, church members wọ́n wá ni wọ́n sọ fún, wọ́n sọ lórí social media pé Muyideen, wọ́n ní ó faṣọ bàbá kan ya, ó faṣọ kòtò ẹ̀ náà ya, pé yẹn gégùn fún un pé bó ṣe wù kó ga tó láyé, ó máa padà tọrọ jẹ ni. Irọ́ ọ̀rọ̀ o, òótọ́ ǹtọ́ mi ò mọ̀. Wọ́n lẹ́nìkan náà ṣáàjì Muyideen bá ṣájà bàbá yẹn jẹ́, ó fi petrol fọ ẹnu ṣájà. Woman yẹn sàṣọ gbogbo ẹ̀ bó ṣe wù kó sọ. Church member ni, she is bound to lie or to support her pastor. So èmi ò fẹ́ gba gbogbo ọ̀rọ̀ yẹn gbọ́. Ó bá dẹ̀ jóòtọ́ náà ni, Ọlọ́run àforíjì Muyideen. But n tí mò ń sọ ni pé àwọn kan sá pamọ́ sí kọ̀rọ̀ tí wọ́n wà lẹ́yìn Muyideen against Àgbàlá Gabriel, tó fẹ́ kágbàlá Gabriel ṣubú látara tó ṣẹlẹ̀ yìí. Irú ẹ̀ ò dáa, kì í ṣe wàá rí, kì í ṣe wà tó dáa. Ẹ̀yin kọ́ lẹ fún, ẹ̀yin kọ́ lẹ gbé Àgbàlá Gabriel ga débi tó dé, ẹ̀ẹ́dẹ̀ lè rẹ̀ ńlẹ̀ láéláé. Àáfàá kan wá jáde, ó sọ̀rọ̀ nínú àwọn àáfàá dáadáa. Mo fẹ́ kí gbogbo atẹ́tí gbọ́ ń tá àáfàá yẹn sọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àáfàá yẹn náà kí mi lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ gbọ́ àáfàá yẹn.
Ó ní omi ìmọ̀ pé ní targeting.
Èmi rò pé ọ̀rọ̀ reality ni mo rò mí mọ̀ ipa ẹni targeting Muyideen fàṣẹ Àgbàlá Gabriel àti àwọn olórí ibú. Ó yẹ kí n kọ pé àti àwọn olórí ibú. Kò sẹ́ni tí ò lè ṣe mistake ni mo rò. Eric, mo ṣe sọ nǹkan tí mo gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn, tí mo dẹ̀ sọ àwọn mistake díẹ̀ tó ṣe. Inú the first time tó ní interest inú Àgbàlá Gabriel ni mo wà, torí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ àánú ara wọ̀ ọ̀tọ̀. Ó sì wá yé mi pé ọ̀rọ̀ Muyideen ni ó dàbí ká sọ pé set up ni, ó dàbí kí mo tẹ̀ lọ set up ni. Wọ́n fi Muyideen set Àgbàlá Gabriel ni. If not so, ẹ wo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Muyideen, sọ̀rọ̀ ọmọlúwàbí lélẹ́yìí. Ó sì ń yé mi pé irun àìmoore ń bẹ lára Muyideen. Ẹ̀gbọ́n pọ́n kẹsàn-án kàdí pẹ̀lú àwọn pàṣẹ pé Àgbàlá Gabriel náà, àwọn security náà. Mọ̀rọ̀ gbogbo àwọn táwọn ipa fún Muyideen ní support ọ̀tá ń gba Àgbàlá Gabriel ní àmọ̀ràn. Ẹ jẹ́ lọ rí ìdí tí ń ṣẹlẹ̀ o. Tí ò bá ní jẹ́ bẹ́ẹ̀, Muyideen ní bóde ọlágbàlá Gabriel fẹ́ pa òun. Níbo làgbàlá Gabriel ti nàbọ̀ sí ẹ? A gbọ́dọ̀ torí àwíjàre kí tó tẹ́ lẹ́nu. Muyideen wá bóde, ó wá pariwo pé Àgbàlá Gabriel fẹ́ pa òun, kọ́mọ Nàìjíríà ọgbà òun. Kí ni tó fi fẹ́ pa ẹ́? Ìyẹn ló ń jẹ́ kẹ́mi ọmọ rí i pé àwọn kan ni wọ́n hijack Muyideen now now. Ó ti kúrò lọ́rọ̀ yíṣù tí ń ṣẹlẹ̀. Tá a bá wá tú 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 ẹ̀sìn àṣàfùrùlà, àwọn tí ń láti jẹ́ pé nínú àwọn tí ń close má Àgbàlá gẹ́gẹ́ kò sẹ́sẹ̀ ń bí kọ́mọ̀ jẹ́ pé ẹ̀gẹ́ wà nù ẹ̀ tí ń ṣe. Muyideen, má jẹ́ káwọn ọmọ nìyẹn kó bẹ́ẹ̀. Wọ́n lé ẹ̀ kí n bọ́ tún kọ́ lọ́mọ aráyé. Bẹ́ẹ̀ bá wo táwọn àní ju ẹ̀pà kan sí o. Part two, second program mi rẹ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Kí Muyideen wá bóde nísìnyí, ẹ̀yin náà lọ wo fídíò tí Muyideen ṣe. Ọwọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, àánú rẹ o, Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́. À ìyẹn níṣẹ́ wá ń yé mi pé gíga tárákùnrin yìí ga, ẹ̀yin kan ti di kúùpù, ẹ fẹ́ wó lulẹ̀. No, àti nàró oríire ọmọ rọrùn mi sí nínú ẹni tí ọmọ ronúkẹ́ni tó ti gé oṣubú, nítorí ọjọ́ ìbàjẹ́ Muslim, ìbàjẹ́ Christian, kọ́dà ìbàjẹ́ oníṣẹ̀ṣe, kò sórí ire kankan tẹ́mi fẹ́ gbà tí wọ́n fẹ́ gbà ń bí kẹ́ni tó ga oṣubú. Èmi lè ṣe mistake, ìwọ náà lè ṣe mistake, kò sẹ́sẹ̀ bí ká correct ara wa. Àbẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, Muyideen, àwọn tí wọ́n ń push ẹ̀yẹ, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o. Mo mọ̀ pé nìkan ló gbé kámẹ́rà dání, ó ní péjì tẹ́lẹ̀, ẹnì kò rí ọlọ́ọ̀lá tẹ́lẹ̀, àfi tágbàlá Gabriel bá gbé ọ jáde. Àwọn tí wọ́n dẹ̀ ń push rẹ̀ yìí, kò sóríire kankan tó lè ṣe lára wọn, torí àsúlẹ̀ mùsùlùmátùn yawmal kiyamat, gbogbo tó ní í ṣe pẹ̀lú àbòsí òkùnkùn ní tọ́ba níjọ́ gbẹ̀ǹde. Ọ̀sẹ̀ ń yé mi báyìí ní sí pé Muyideen ní oní targeting, efu oní focus. Àwọn kan ní wọ́n fẹ́ máa jákẹ́ láti ẹ̀gẹ́sì Àgbàlá Gabriel. Èmi ò dẹ̀ ní tolerate ẹ̀. No, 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 no. Ẹ lọ wo àwọn sóò tí Muyideen ní ṣe nísìnyí, ẹ ti rí i pé àwọn kan ní wọ́n push ẹ̀. Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ga oṣù bù? Kí lẹ fẹ́ gbà níbi kẹ́ni tó ní ọmọ nìmọ̀? Kí lẹ fẹ́ gbà níbi káṣọ yí ẹnìkan fàyà? Kí lẹ fẹ́ gbà níbi kórìírí ẹnìkan dorí ibú? Ojú ọ̀run, ojú ọ̀run ọ̀tá yẹ ẹ̀fọ́ láì fapá kanra. Kí ló Muyideen náà wá bóde láàkó yìí kó máa pẹ́ Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́? Kí ló fẹ́ fi pa ẹ́? Muyideen, àfibisólóore ní ẹ́. Ó ti máa jẹ́ kó yí ayé pé àfibisólóore ní ẹ́. Ọlá ìjẹ́ pé èrò burúkú kan bẹ lẹ́mìí ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n gẹ́gẹ́ fi fira rẹ̀ set Àgbàlá Gabriel nítorí àwọn tí wọ́n push ẹ. Kí lẹ́gbàlá Gabriel fẹ́ pa ẹ́?
Gbogbo ọmọ Nàìjíríà ká gbà ọ́. Kí ló fi fẹ́ pa ẹ́? Kí ló fi fẹ́ pa ẹ́, Muyideen? Ah! Ẹ̀rù ayé bà mí, ayé tótó. Mo sọ fún Àgbàlá Gabriel, mo gbà lámọ̀ràn. Mo lọ àwọn mistake tó ṣe kẹ́lò mi má bàa kó sí. Irú nǹkan bá àìfi akátẹ̀ èèyàn. Ọ̀sẹ̀ ìwà ayé mi pé kúùpù ní ọ̀rọ̀ Muyideen yìí. Àwọn olórí burúkú kan ni wọ́n ajá kí ẹ, wọ́n dẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Tí gbogbo wọn náà dẹ̀ bàjẹ́ kẹ́yìn ni. Ọ̀rọ̀ yìí ó ti kú ọlọ́rọ̀ iṣu Àgbàlá Gabriel àti Muyideen, ó ti di set up. Ẹ jẹ́ sọ reality. Kò sẹ́ni tí ọmọ káfẹ́rẹ́ ẹnu káwàtì. Kí ni Muyideen àwọn abóde nísìn nísìn? La ilaha illallah. Man yasina ila khaira la yadumu jawasiyahu la yasiyaba urifu bẹ́ẹ̀ láì wà nọ́ọ̀sì. Saheed Òṣùpá ọmọ orí oníbẹ̀yẹ̀ bá sọ oore fún ọ tó àbálẹ̀ àpísẹ́ẹ̀tì má fi gígójú olóore. Muyideen ni o ti ń fi gígójú olóore. Ọ̀rọ̀ ètò ń sọ yìí ó ti dìrìn àjò páwọn kan ni wọ́n ń pùsì ẹ. Àwọn tí ẹ tẹ̀ pùsì ẹ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Wàláì wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Tá a bá ní Àgbàlá Gabriel ṣe mistake, tá a bá dé oríire tó tara Àgbàlá Gabriel ṣe, tá a bá da sí 100 mistake rè tó márùn-ún líláyìí ní kamal Ọlọ́run nìkan lọ́dẹ̀ pé. Muyideen wá bóde ní ìsọ wá pẹ́ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù wàá fọlá ìsìnkú gbòwe.
Àlàyé mi bàá sí ilé sùúrùtù májẹ̀mú bí
Sípò wọ́n gbòwe Muyideen aláìmoore ni ọ́. Wàláì tàláì aláìmoore èèyàn ni ọ́. Aláàjì Oríyọmí Àmùsá ti ń ṣe wàhálà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jáde. À ń pè àkọsẹ́ni ẹ̀kan tó lè blame Àgbàlá Gabriel. Àmọ́ a máa fún lámọ̀ràn àpèsè àkèsí ni. Ọ̀sán àwọn ayé mi báyìí ní ìsìn pé set up ni. Wàláì set up ni. Because tí ọba ní jẹ́ sọ́pọ̀ tí set up gan, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó ló ti wà ní ọjà tó ti ń rúbà sí àkiri tó ti yá kárí ayé. Ọ̀sẹ̀ kelóore tó ti ń gbàrú wọ́n Muyideen set up ni. Gbogbo ayé, gbogbo ètò náà ti ga tí ọ̀fẹ́ jábọ́. Ẹni wọ́n bá support Muyideen láti pẹ́ fẹ́ mọ fitimáìsì Àgbàlá Gabriel, ọ̀rọ̀ eléyìí ti kú olóòótọ́, ọ̀rọ̀ ó ti dàbò sí, ó ti di jìbìtì, ó ti di lára. Mo fẹ́ lọ sọ pé ó ti fẹ́ díje ẹ̀sìn. Ìwọ Muyideen lọ́wọ́ bóde, ọwọ́ pọ̀ wẹ́ pé bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ lóògùn nù, ọmọ túmọ̀ òwe burúkú tó pa ni. That means pé nínà tí wọ́n bí báwí tí wọ́n bá olódùn Àgbàlá Gabriel ọ̀fẹ́ bayé rẹ̀ jẹ́, Olódùmarè ò ní gbà fún ẹ. Epo àtàtà Àgbàlá tó jí àti iyọ̀ rẹ̀ ò ní gbà fún ẹ. Owó rẹ̀ tó ná omi rẹ̀ tó mú ò ní gbà fún ẹ. Ṣé bá wọn jákèjá sọ àṣàjọ àwùjọ wedding ebóde kóòtù. Tá a bá wá ní Àgbàlá ṣe mistake tó jẹ́ pé láì ní command Ọlọ́run nìkan ló pẹ́ sẹ́yìn ló mú ọ bóde láti fẹ́ bà ló kọjá. Sẹ́yìn ló jẹ́ ọ̀fẹ́ fún ní súná tí bàbá àtìyá ọ̀sọ́. Sẹ́yìn ló jẹ́ òrònú pa fẹ́ kówó lẹ̀. Muyideen. Real Muslim ní mí náà, àfáàdé ní mí. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Olúwa lọ́dẹ̀ ló máa protect ẹ̀sìn ń. Gbogbo mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì tí bá ń jàjẹ́ ẹ̀sìn olórí ibú ni. A lè sọ̀rọ̀ nípa àdájọ́ ẹ̀sìn. Kí ni Islam sọ a máa sọ? Kí ni ẹ̀sìn Bíbélì sọ Kìrìsìtẹ́nì sọ? A gbọ́dọ̀ torí ẹ̀dójú ìjà kọra wa. Eléyìí tí ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀yìn èèyàn wọ́n ti fẹ́ lọ pọ̀mọ́rọ́ ẹ̀sìn o. Àwọn kan ní wọ́n lóòdù Muyideen, wọ́n dẹ̀ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Wàláì wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Akínlóye Mansour Àdùnfẹ́ àbúrò ní ṣe wọ́n fẹ́ bà ti Muyideen jẹ́ ni. Àwọn tí wọ́n fẹ́ máa lóòdù ẹ̀yìn ṣé bí wọ́n rí oyin bàtà yí ẹ bàjẹ́.
rí ọgbà tọrọ rẹ dojúrú. Kápẹ́ Àgbàlá ṣe mistake tá a dẹ̀ ti correct ẹ̀, tó náà dẹ̀ ti realize mistake ẹ̀, ìwọ wèrè ni ẹ Muyideen. Káì káì, a ti gbé ìsìn aláwọ̀ dúdú dé, tẹ́ẹ̀rì ẹni tó ga tẹ́ gbìyànjú kẹ́ kówó lẹ̀, ẹ̀rẹ̀ ẹni tó ní ẹ̀fẹ́ sọ́dẹ̀ tí ò ní, ẹ̀rì ẹni tó pọ̀ ẹ̀fẹ́ sọ́dẹ̀ ẹni tí ò pọ̀. Sọ́tì ẹ̀ ṣe ọ̀rọ̀ burúkú àbí ọ̀rọ̀ àìda Àgbàlá Gabriel, ìwọ Muyideen sọ́tọ̀ sí ẹ lẹ́nu. Ọwọ́ àgbà Àgbàlá Gabriel ni o, ó sì sí dúkìá rẹ o, ó sì sí property rẹ o. Ah! Mo ti wá rí bẹ́ẹ̀ pé ìsìn ẹ̀yà aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Ìsìn aláwọ̀ dúdú ti bẹ̀rẹ̀. Muyideen lọ bára rẹ sọ̀rọ̀. Àwọn tí wọ́n pùsẹ̀ wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Kò sẹ́ni kankan tó máa bá kọ̀ bu olóore àfọlódùmarè. Ẹni Ọlọ́run bá dẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀, àtẹni téèyàn ń bẹ lẹ́yìn rẹ̀, ẹni èyàn ń bẹ lẹ́yìn rẹ̀ yẹn ló máa lulẹ̀ o. Èyí tó ń sọ Muyideen nìyẹn kọ́ ní solution o. Kọ́dà gbogbo ẹni tó bá ń fọ́ support pẹ̀lú ẹ̀sùn banilókọjá ló mú jáde yìí. Ọ̀tọ̀ ní case ìtí ń ṣe mí ọ̀tẹ̀ mi lọ́rùn, ọ̀tọ̀ ní ẹ̀sùn banilókọjá. Tágbàlá Gabriel bá wa andrew tó bá gbé ọ nísìn, kí ló ní tó fi present tó fi lọ́ fẹ́ pa ọ́? Nígbà tó ní Àgbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló lè present? Kí ló fẹ́ present tó fi adùn aṣọ tó fi bẹ̀ ní ẹlẹ́ni ló kọjá? Kí ni tó fẹ́ present? Gbogbo ẹ̀yin tẹ̀ ń load Muyideen látara pé fẹ́ kú Àgbàlá Gabriel wò ó, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Tẹ́kù fìtínẹ́tàn, ẹ bẹ̀rù wàhálà àti mùsíbà tọ́lọ̀ máa ń gbé bẹ́ẹ̀ ni tí ẹni tó bá fẹ́ finish ẹ̀dẹ́gbẹ́. Allahu àlámù àìsùn yẹ̀jì alùrìsẹ́ látàwù. Olúwa ló mọ ẹni tó fẹ́ sọ ní pàtàkì. Olúwa ló mọ ẹni tó fẹ́ fi sẹ́ rẹ̀ rán inú. Ẹ jẹ́ máa bá mi sí à program yìí, ẹ máa bá mi like ẹ̀. Muyideen Sájà, àwọn tí wọ́n ń pùsì ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ sí Àgbàlá Gabriel ó ju ẹnu ẹ lọ. Èyí tó ń sọ èyí tí ń júwèé fún wa pé wọ́n fẹ́ fi wọ́n fi ọ́ set Àgbàlá Gabriel ni. Dìrísì ó bóde ọlágbàlá Gabriel fẹ́ pa ẹ́, kí ló fẹ́ fi pa ẹ́? Kí ni tó fẹ́ fi pa ẹ́? Amúnijí amúni ọlọ́pàá èwo ń tẹ pé. Ẹ bá mi sí à program yìí. Ah, I'm disappointed wípé Muyideen ní bóde ọwọ́ amú bad allocation. Bẹ́ẹ̀ ni wọ́n á ti ẹ̀sùn fún Muyideen, àwọn tó ń sá sábẹ́ àwọn yẹn wà láwọn máa ju ẹ̀ síra rẹ̀ ni. Ìrẹ́ rẹ̀ ni wọ́n fẹ́ ju ẹ̀ sí. Wọ́n fẹ́ fi ẹ́ ní followers ní péjì wọn. Wọ́n fẹ́ fi ẹ́ gbowó ní Facebook. Wọ́n dẹ̀ máa padà bá yí ẹ jẹ́ ni. Kò sóríire kankan tó lè ṣe látara wọn. Torí pé iná ńlá láàyò ibù sọ̀lìmín. Olúwa ní gbogbo ẹ tó bá ti ṣàbòsí fúnra rẹ̀ òun Ọlọ́run lòun ní lára. Eléyìí ti di sẹ́tọ̀. Ṣé wàá dúró Ibrahim Abọ́lájí, ọ̀rọ̀ Muyideen ti di sẹ́tọ̀. Wọ́n wá ń tì ọ́ síta, ọwọ́ ń sọ ọ̀rọ̀ kan tẹ́. Ọ̀rọ̀ tó rò yín kó lè fi ba ó lè ba yẹ Àgbàlá Gabriel, ayé rẹ̀ ọ̀dẹ̀ ní bàjẹ́. Mo wí nígbà tí mo ṣe láìfù àkọ́kọ́. Mo lọ́rọ̀ Àgbàlá Gabriel ò ní dojúrú. Ìrìn àjò tiẹ̀ ló yí lọ́wọ́. Ọmọ yẹn ń tágbàlá ṣàánú ni. Ọmọ yẹn tó jẹ́ kótó tágbàlá Gabriel fàyọ jáde ni.
Ọmọ iye tó ti rà tágbàlá Gabriel wá jáde ni. Ọmọ iye tí ikú kẹlẹ̀kùn rẹ̀ tọ́jà pé Àgbàlá Gabriel ní òjè kíkú orí sí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìyẹn. Muyideen, ọmọ iye prógámù mùsùlùmí gan tágbàlá Gabriel lọ́tọ́ ní odidi owó, but ó ṣe mistake pẹ̀lú àwọn nǹkan kan sí méjìlá balẹ̀ ọdún ẹ adẹ̀pẹ̀ sákèsì wọ́n wá bóde láti bá tiẹ̀ jẹ́. Ọ̀tá Ọlọ́run ni ẹ. Muyideen, ọ̀tá Ọlọ́run ni ẹ. Gbogbo yìí àwọn tí wọ́n bá ń pùsì ẹ ságbàlá àlùbáríkọ láti tóbi ó sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam àti wọ́ àtàwọn ẹ̀jọ̀ lulẹ̀ ni. Ẹ wá gbà mí ní gbogbo ẹ̀yin ayé, ẹ bẹ̀ gbà wá lọ́wọ́ Muyideen àtàwọn tí wọ́n fẹ́ fi Muyideen sẹ́ẹ̀tì Àgbàlá Gabriel. Ọwọ́ abóde pàgbàlá fẹ́ pa ọ́. Ọjọ́ àwọn náà lọ dá ọ̀rọ̀ yìí rò ni. Ọjí àwọn kan ni wọ́n rò tí wọ́n wí sí ọ lẹ́nu ni. Ẹ̀yin nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Muyideen ní aṣọ dàgbà ní ọ̀dánú. 40 years rí ò ní fálù kankan. Waste product ní 40 years yẹ. Ọ̀pọ̀nú ọ̀pọ̀nú. Torí tó o bá ponú, ò ní bóde kó wá máa mú bad education. Èmi náà pọ̀ bóde ni. Báyìí yẹn ṣe wọ́n. Ẹ bá ń kí Àgbàlá gbogbo mo sọnù prógámù mi. Mo ní kágbà ló fún ọ ní support. Kó bọ́ gba ṣọ́ọ̀bù sí gbòòrò. Kó má rí tí ń ṣẹlẹ̀ rò. Àṣọ èso ọmọ rẹ. Muyideen ní òkè sọ, mọ́lá mi ò ní fans. Mi bùkátà kankan lọ́dọ̀ rẹ̀ ẹ̀dá kan lẹ́yìn ọba tó ní mi. Mi bùkátà kankan lọ́dọ̀ ẹ̀dá kan lẹ́yìn ọba tó ní mi. Kò sẹ́ni tó lè ṣe tí ọ̀dà tí mi ní jáde sí. Àbí tí ọba wù mí jáde ni. Ọmọ ọkọ péjì mi ní Ọ̀nà Òdodo TV. Ẹni tí bá ń jẹjẹ kújẹ lẹ́rù àtúnṣe tọrọ ọmọ bá Muyideen ó kì í so lórí rí ọmọ. Àwọn kan tí ẹ jáde tí ẹ ń ṣe sóò tí ẹ níyà rẹ ti gbé ọsẹ pé wà láwọn ọ̀parọ́. Àbáwọn àdúrà yìí mi Abọ́lájí wà láì bó ṣe rí lẹ́sọ̀. Àwọn tí ẹ níyà rẹ ti ya Muyideen ti gbé sẹ́pẹ̀ wọn àparọ́. Ok, tájà tí a ní pé kágbà ló ṣubú, irọ́ lẹ pa. Wàláhì irọ́ lẹ pa. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ṣọ́ọ̀ṣì lè tóbi ju ṣọ́ọ̀ṣì Àgbàlá lọ. Bọ́lá bá fẹ́ padà sọ́ọ́dì mùsùlùmí ó lè sọ́dà. Ẹ gbọ́, sáà tí ìrí akéwàgbà Jésù ni. Sáà tí ìrí pásítọ̀ tó di àfáà ni tó di ìmáàmù ni. Olúwa ló lò ló máa protect ẹ̀sìn. Muyideen, àwọn tí wọ́n ń pùsì ẹ̀ wà láì wọn àlẹ́ bọ́ débi ògo. Ibi òfo ni wọ́n máa bẹ́ẹ̀ já. Torí tí wọ́n ń sọ sí ọlọ́nu tó ń sọ jáde, ó yẹ kó rántí ọjọ́ kan. Muyideen, ọ̀dẹ̀ rántí ọjọ́ tágbàlá Gabriel tó sọ ẹkún rẹ̀ dẹ̀rín. Ìmúra rẹ̀ àti ìrìn rẹ̀ gẹ́. Èyàn mélòó ní ọ̀dẹ̀nu kọ́kọ́ fẹ́ rajà lọ́wọ́ ẹ̀? Nípa ọ̀sẹ̀ wà ń jẹta. Ta ni ó sùn mọ́ kó fẹ́ rajà? Èyàn bí irú rẹ̀ ní ó kún ọ̀rajà lọ́wọ́ rẹ̀. Tàbí wọ́n pàgbàlá ṣe mistake níwọ̀nba. Sẹ́yìn ni ó mú ọ fẹ́ máa ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Muyideen, sẹ́yìn ló fẹ́ mú ọ láti fi ó kọ táwọn ọmọ rẹ̀ ó padà bá lọ́la tí ó jẹ́ bànújẹ́ fún wọn. Ọwọ́ ló fẹ́ pa ẹ́, ìbọn ló gbé sí ọ ní àbádà. Gbogbo anybody ní gbọ́ voice note Àgbàlá Gabriel ní live, ọ̀rọ̀ wo lárákùnrin sọ tó burú? Ọ̀rọ̀ wo làgbàlá Gabriel tí ń sọ tó burú? Kò sọ̀rọ̀ burúkú náà. Táàpì ọ̀rọ̀ tó sọ lọ́fẹ́ mú ọmọ ẹ̀sọ́ ẹ̀pọ̀ fẹ́ pa ẹ́. Muyideen ní sájà ọ̀dẹ̀ bẹ̀rù àtibọ̀tán. Gbogbo ẹ̀yin tá ń pùsì rẹ̀ náà, ó jẹ́ mùsùlùmí ní pùsì ẹ̀ ni. Ẹ̀rọ ti pé iná ńlá láyé ibùsọ̀ ẹlẹ́mìn. Olúwa lòun lòun ò ní gbogbo alábòsí yóò ní lára. Ẹ ti ń kọ lẹ́tà sí nira o. Ó jẹ́ Kìrìsìtẹ́nì ní pùsì Muyideen ni láti fẹ́ fi da ètò ìgbésí ayé Àgbàlá Gabriel rú. Ẹ̀rọ ti pé iná ńlá láyé ibùsọ̀ ẹlẹ́mìn. Olúwa lòun lòun máa ní alábòsí lára. Eléyìí tí ní ọ̀rọ̀ pé à ń correct àgbàrá, ó ti di target, finishing target. Èmi ọ̀dẹ̀ ní báyìí dúró bẹ̀ láíláí. Ẹ bá mi tẹ like sọ, ẹ bá mi sí à látàsí ni mọ́nà ìsámá kúta mùkútàdìrà fasuli mùtàrìjù ukubawi la nadami tanamu àìnáka wálé màsílùmù múntàbíù tàdí òní àlẹ́yìká wà ẹnu láìla mùtánàmì. Ọ̀rọ̀ tí ìjọ tó ọ̀rọ̀ obìnrin tó bá sùn tọ́jà pé ní ṣọ́ọ̀ṣì àgbàlá ló ti róbìnrin tó bá sùn. Ọ̀tọ́lágbàlá ṣe mistake pẹ̀lú igbó náà dúró ẹ, gbogbo ìyẹn dẹ̀ bá wí, ó dẹ̀ realize mistake ẹ. Why? Kí ló dé tí wọ́n wá bóde tó fẹ́ bà ló kọjá? Ọwọ́ alágbàlá fẹ́ pọ̀ ìwọ nu Ọlọ́run, kí ló fẹ́ pọ̀? Ìbọn lọ́nà sí ọ ní àbádà lọ́nà sí ọ. Ọ̀rọ̀ owó lọ́rọ̀ tó lé jù tágbàlá sọ, Àgbàlá Gabriel sọ̀rọ̀ kò sọ̀rọ̀ orúkú láti ìgbà ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ti gbà pé ìdánwò Ọlọ́run lọ̀rọ̀ rẹ jẹ́ sọ́dọ̀ ọ̀hún. Muyideen, kí ló tó fẹ́ gbà bá Àgbàlá Gabriel ló kọjá? Àwọn wo ni wọ́n ń tiẹ̀ tí wọ́n fẹ́ tiẹ̀ pa Muyideen? Àwọn wo ni inú mùsùlùmí ní tiẹ̀ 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 ni, inú Kìrìsìtẹ́nì ní tiẹ̀ tiẹ̀ ni wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni? Let me tell you fact. Ìjẹ́ wòlíì tí ń bẹ lára kálukú yàtọ̀. Bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ bá ń fún mi súná tí ì ṣe tèmi, kọ́dà láì pè nǹkan kan, láì torí ẹ̀sà ẹ̀sùn àdúrà, ayé ẹ̀ máa bàjẹ́. Muyideen, àwọn tí wọ́n ń bú sí ẹ, wọ́n lé ẹ̀ ń bọ̀ tún kọ́ lọ́mọ aráyé o. Bílì rẹ bá wó táwọn ò ní fọ́n búlọ̀kù kan o, wọ́n fẹ́ẹ́ fi ẹ́ cash out ní o. Ẹ̀rù ayé bà mí, ayé tótó, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, wàláhì ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Òótọ́ ọ̀rọ̀ lèmi rò pé ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mi mọ̀ pé àbòsí ni, mi mọ̀ pé set up ni. Àbáwá dùrọ̀ yìí mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Àwọn kan ní ń bẹ, èyí ní ń bẹ lábẹ́ onílù tó àwọn lù kan ni wọ́n lù fún ìrọ̀mí Muyideen. Bẹ́ẹ̀ jábá sọ lálẹ́ odò àmọ́ tó tó. Àwọn onílù kan ni wọ́n lù fún ìrọ̀mí Muyideen. Iye ẹ̀yin tẹ́ dẹ̀ ń lù fún, ẹ máa padà lulẹ̀ ní. Lọ́pọ̀ ìgbà tí Àgbàlá Gabriel tó ti realize mistake ẹ̀, tí ó dẹ̀ jẹ́ pátá tẹ́ ẹ wá múra ipa fẹ́ finish rẹ̀, wàláì kò jọ. Mo bá ẹ jẹ́ ntẹ́fáàní. Kò jọ. Ẹnna ṣàyà kùlà ṣàtà báyìí bá ń ronú pé ìta fi ń sọ̀rọ̀. Mo ṣe prógámù lórí ọ̀rọ̀ ẹ̀ láti pe Àgbàlá Gabriel sákèsí, láti fún un lámọ̀ràn. Mo wá rí i pé tájẹ́tì ọ̀pọ̀lọpọ̀ yín, pàápàá ìwọ Muyideen nìyí, èrò ẹni pọ̀ fẹ́ ba yí arákùnrin yìí jẹ́. Ìṣẹ̀dá àwọn tó bí ò ní gbà fún ẹ. Ìṣẹ̀dá àwọn tó bí Àgbàlá Gabriel ò ní gbà fún Muyideen àti yí àwọn tí wọ́n fún ọ ní support, àti yí àwọn tí wọ́n fún ọ support. Ìṣẹ̀dá àwọn tí wọ́n bí Àgbàlá Gabriel kò ní gbà fún wọn Muyideen àti gbogbo ẹ̀yin tí a fẹ́ jọba yí Àgbàlá jẹ́. Ó sì ṣe yé mi ní báyìí. Wọ́n wá sẹ́ni àwọn fídíò sí mi. Ọmọ ọmọ ìran kíran ni ẹ, Muyideen, abanilójú jẹ́ ni ẹ. Ìran ẹ̀dá tó mọ́re jù ẹni mùsùlùmí tó bá jẹ́ òrìjìnà. Mo ń sọ fún yín pé Kìrìsìtẹ́nì ló rán mi ní Mẹ́kà náà láti 2005. Kìrìsìtẹ́nì yóò pé wá, kò pé wá ṣọ́ọ̀ṣì sẹ́yìn ó ti ẹ̀rí mi báyìí kọ́ wá pé kí n wá gba Jésù ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ humanity ọ̀tọ̀, ọ̀rọ̀ ọmọlúwàbí ọ̀tọ̀. Àfa alẹ́sẹ̀ mistake, Kírísítẹ́nì lè gbà lámọ̀ràn tí ìbá ti ń sin ẹ̀mí ọ̀fẹ́ kòwó, tí ìbá ti ń sẹ̀mí ọ̀fẹ́ ba yé ẹ̀jẹ̀ tọ́rẹ́ nìkan kì í gbọ́n tán. Àmì ètí ń ṣẹlẹ̀ pẹ̀lú Muyideen àtàgbàlá Gabriel.
Àwọn èèyàn kan ní ń bẹ lábẹ́ aṣọ, gbogbo yín lẹ máa jọ ṣẹ̀sín. Kọ́sìm Múríádà, gbogbo yìí àwọn tí wọ́n ń fún Muyideen ní support látara apá ẹ̀fẹ́ bá ti Àgbàlá jẹ́, ọba tó ní mí tó ní ẹ̀yin gẹ́gẹ́ ò ní gbà fún yín. Mo wá wòye pé tí ìṣe Muyideen ní sájà yọ yín ní sọ̀rọ̀ yìí ní yọ yín, Àgbàlá fẹ́ pa wọn o, gbogbo ọmọ Nàìjíríà o, Muyideen. Muyideen Ajíwọ̀ Oríyọmí Hamzat, àbúrò ní sẹ́yìn o, ọ̀rọ̀ yóò ní dùn. Ẹ bá Muyideen sọ̀rọ̀, àwọn tí wọ́n ń lọ pé olóòótọ́ ọ̀rọ̀ ni. Ẹ bá Muyideen sọ̀rọ̀, àwọn tí wọ́n ń tì wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ẹ gbé wá sí láìfù yín gẹ́gẹ́ bí ìṣe yín, Ájì Oríyọmí, gẹ́gẹ́ bí ìṣe tí pa máa ń tún nǹkan ṣe ni. Ẹ dúró níbi tí nǹkan ti bàjẹ́, ẹ gbé wá sí láìfù yín kẹ́ẹ̀jí ó yẹ páwọn tí wọ́n ń tì í wọ́n máa ba tiẹ̀ jẹ́ tán pátápátá. Ok, sọ̀rọ̀ pé òun lè dá láìfù kan ṣe tẹ́nì kẹ́kọ̀ọ́ fún better life. Ọmọláwà alájà wa Kádíjà, Muyideen kò sí sọ ẹnì kankan Jésù tọrọ fún ẹ torí ẹ ọba pé torí ẹ ó pẹ́. Muyideen sájà kò sí sọ ẹnì kankan, kò sí gúrùpù ẹnì kankan tó o ti lè ṣe live tí wàá ti rí 10,000 lẹ́yìn kan máa wọ́n ń tọ̀hún, ó tọ̀ ọ́ máa fi ọ́ cash out ní ó lè rà láti better life. Bó ti rí mo sọ fún ọ, ìrẹ́ ẹ̀dá tó dájú jù ní mùsùlùmí. Jésù tọrọ fún ọ, ẹnì kan pé àgbà náà pé dandan kó a máa lọ ṣọ́ọ̀ṣì. Àìmọye mùsùlùmí tágbàlá Gabriel ràn lọ́wọ́, sọ ìfẹ́ tí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì ẹni, sọ ìfẹ́ tí wọ́n wá. Wàláì rọ́bùnì ọ̀sẹ̀ yẹ mi ní pé set up, set up. Àti bọ́ọ̀tà alábòsí kò ní dára, àti bọ́tà ẹ̀yìn alábòsí kò má ní dára. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ lòwúrọ̀ tẹ́tù ń fi ọ̀sán ṣe, àti bọ́ọ̀tà alábòsí kò má ní dára. Gbogbo ayé èyí tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel àti Muyideen, wọ́n fẹ́ẹ́ fi Muyideen sẹ́ẹ̀tì Àgbàlá ni o. Ẹ má sọ̀pọ́ọ̀tì Muyideen mọ́ o. Àwọn olórí burúkú kan ní ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ o. Kùránì dẹ̀jọ́ yẹ wá pé àlá iná awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ìjẹ́ wòlíì yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Ọlọ́run lè fa wòlíì jáde nínú mùsùlùmí, ó lè fa wòlíì jáde nínú Kìrìsìtẹ́nì. Mẹkáníìkì wòlíì á máa jáde ńbẹ̀. Ìyá alátẹ Ọlọ́run lè pè ní wòlíì, ìyá alátẹ Ọlọ́run lè pè ní wòlíì. Ẹ gbọ́, wòlíì á máa jáde látara ọmọ kékeré. Aláàjì wa Muhammadu Jamiu àmì Ọlọ́run kọ́lọ̀ mọ́ bàtí wọn jẹ́ láéláé. Ọjọ́ orí kékeré ní ìjẹ́ wòlíì ti ń bẹ lára àmì Ọlọ́run. Ọjọ́ orí kékeré ní ìjẹ́ wòlíì ti ń bẹ lára Aláàjì Jamiu àmì Ọlọ́run kọ́lọ̀ méjì ọ̀padà bàjẹ́. Àgbàlá Gabriel wòlíì kan ni. Ẹ má ronú àti kòwó. Ẹni ó bá ronú àti kó Àgbàlá Gabriel wò wà láì tàláì, ayé ó tọ̀ wọ́n bàjẹ́ tọmọtọmọ. Kò sẹ́sẹ̀ níbi ká gbára wa lámọ̀ràn. Àmọ́ tẹ́ bá ti rí ìdí tí ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú tí ń jáde lẹ́nu Muyideen, àwọn kan ní ẹ fẹ́ ba tiẹ̀ jẹ́, wọ́n rò pa àwọn lè rí tàgbàlá bàjẹ́. Wòlíì kan làgbàlá Gabriel o, wòlíì kan làgbàlá Gabriel, ọmọ Olúwa ló kúnra níṣẹ́. Ẹ̀yin ọ̀tá ẹ lọ ṣe sùúrù.
Ayé yìí jẹ́. Wòlíì kan làgbàlá Gẹ́búrẹ́lì o, ọmọ Olúwa ló kúkú rán níṣẹ́. Ẹ̀yin ọ̀tá, ẹ lọ ṣe sùúrù, ẹ má torí rẹ̀ báyé yìí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láyé ẹ máa bàjẹ́ nítorí Àgbàlá Gabriel. Àfẹni tó bá jẹ́ yí pé ó dúró dúró pọ̀ fẹ́ gbà lámọ̀ràn, àbẹ́ bá dúró dúró pé òun fẹ́ kú ọlá rẹ̀ wọ̀, òun fẹ́ kó lulẹ̀ bó ṣe ga tó wàá lulẹ̀ tọmọtọmọ. Àwọn òpùrọ̀ pásítọ̀ kan náà jáde, ẹ wá fẹ́ gbàgbẹ́ yẹn wọlé, ẹ lè jẹ wàlẹ́, ẹ lè ẹ́ńtà. Kí mo náà lè ṣe, ẹ lè ẹ́ńtà, ẹ lè ẹ́ńtà. Ọmọlójú Jésù àbúrò ní ṣe, ẹ lè ẹ́ńtà. Lójú nǹkan pàtó sí prógámù mi, mo sọ̀rọ̀ lórí ẹ̀ ṣáájú. Wàláhì ni wọ́n bá wò látòkèdè lẹ̀, mo gba Àgbàlá lámọ̀ràn ni, mo dẹ̀ fún lámọ̀ràn tí ó ṣe tí epo púpọ̀ fi ní tasásọ rẹ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ rí pé set-up ní Muyideen, wàláhì wọ́n fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni. Wà á kọjá báyìí, ẹlòmíì ọmọ lè ọ lóko ni. Adúrú tágbàlá Gabriel ṣe sí ọ, ìwọ ló máa sọ ẹ pọ́ fẹ́ pa ọ́. Ọmọ iye ìgbà tó yẹ o ti kú dànù tó jẹ́ pò ní òjì okú. Bó o ṣe wà tẹ́lẹ̀ ń gbọ́ kágbàdo tó rí ọ, ta ni ó pàdé ẹ? Èyí gidi kò lè pàdé ẹ kọ́ mọ́ máa sá lọ. Èyí ó wò pé wèrè wèrè wọ́rẹ̀ ọ̀rẹ́ ni sọ fún ọ pé wèrè lọ́jọ́ ń gbà náà ni. Wa alaikum salam Muhammadu Ọlárẹ̀wájú Muyideen, ọ̀rẹ́ ni sọ fún ọ pé wèrè lọ́jọ́ kó tó di pé Àgbàlá Gabriel rí ọ̀ngbà náà ni. Agbọ́ kó ṣe mistake pẹ̀lú pé wọ́n nà ẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ nífẹ̀ẹ́ yẹn jù ń gbà míì, èèyàn á máa kọjá àlà. Ó dẹ̀ ti tọrọ apology. Ọ̀rọ̀ burúkú ọ̀dẹ̀ jáde lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ní bọ́dì ṣe ń pè sákèsì tó kò àtáàkì ẹnì kankan bad, kò àtáàkì wọn náà bad. Ìwọ Muyideen wá bóde, ọwọ́ akọ́fẹ́ pa ẹ́. Tí ìbá ṣe pé kó sisi Ọlọ́run lára rẹ, ọ yọ lọ gbé ọ ní pẹ̀lú gbólóhùn tó ọjọ́ sọ jáde. Àwọn wo ni wọ́n pòsì ẹ? Àwọn wo ni wọ́n fẹ́ fi ọ́ cast out, tí wọ́n fẹ́ fi báyé tiẹ̀ jẹ́, tí wọ́n ní support? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sí à program, ẹ bá mi like ẹ. Ọwọ́ tó bọ́ọ̀dẹ ẹ̀dì ẹ̀ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn etí ọ̀bá lẹ́yìn fọ́ àtẹ epo lè ta sásọ rẹ̀. Àṣì òpònú ayírádà ni ẹ, aṣọ fọ́nú tó gbé mu. Gbogbo ẹ̀yin tá ìpùsì Muyideen sí Àgbàlá Gabriel, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá jẹ́ àfà ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹ́ pásítọ̀ ọ̀tọ̀ lọ́run o, ọba àjọ oníṣẹ̀ṣe ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹ́ alágbára ayé ọ̀tọ̀ lọ́run o, ọba àjẹ́ onípò ayé ọ̀tọ̀ lọ́run o. Ìtẹ́nibọ̀dì rí kọjá kò sẹ́ni tó tú Ọlọ́run o. Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa. Àdéhìsì kúdísí gẹ́ni fáàrì fún ní kọ́bùlà àǹtà àbùdù ní Olúwa ní ẹ̀ mọ̀mí kẹ́ tó mọ̀ sí ni wọ́n mọ̀ ńlá mu yàrá fún ní fàkẹ́fà yà àbùdù. Ọ̀rọ̀ eléyìí ó ti dọ̀rọ̀ set up, ó ti dọ̀rọ̀ ẹni wípé wọ́n tájẹ́ẹ̀tì Àgbàlá ni Ọlọ́run ọ̀dẹ̀ ní gbà fún. Torí ìṣe Muyideen àtọ̀rọ̀ tí ń sọ báyìí báyìí báyìí, ọ̀rọ̀ set up ni. Òun ló wà mọ àwọn tí ẹjọ́ set gbogbo iye yín bẹ́ẹ̀ jẹ́ igba lọ́nà igba. Ọlọ́run bá ń fún Àgbàlá Gabriel, yóò fún ní ṣẹ́gun lórí yín. Ajé orí ẹ̀mí Amsat, bàbá alátúnṣe, àbúrò ní sẹ́yìn, ẹ pé Muyideen ó ti fẹ́ juná sí òwú ayé rẹ̀. Tó bá jóná tẹ́ kò tún ní rẹ́rù rẹ̀ kó. Torí pé àdìsí àdébí wọn sọ̀rọ̀ sáà sọ pé àsúnimù sùlùmọ́ẹ̀tún yawmal Qiyamah. Gbogbo tó ní í ṣe pẹ̀lú òun àbòsí òkùnkùn ní tó bá dijọ́ gbèǹde. Ọlọ́run ní dà wá láàmú. Ọ̀nà Òdodo TV, èmi ò ní bẹ́ẹ̀ ń jókòó ń di irọ́. Mi ní fáìsì o, fáǹsì ṣé fáǹsì náà pé gbogbo ẹ̀yin tá nífẹ̀ẹ́ Ọlọ́run lára, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ èmi gẹ́ lè mistake náà, ẹ lè pè mí sákèsí.
Ọ̀tọ̀ ní kápá fẹ́ pè é sákèsí, ọ̀tọ̀ ní ká máa tájàtì pa fẹ́ ba ayé lámọ́rí jẹ́. Ẹni Ọlọ́run ọ̀bá dẹ̀ ba ayé ẹ̀jẹ̀, ẹ̀dá kan ò lè ba tiẹ̀ jẹ́. Torí pé máa ń yẹ sínú ilẹ̀ ọ̀yìnrà láàyè àdúmújà wá síyàwó láàyè síyàbà wúrífù bẹ́ẹ̀ náà láì wà náà sí. Bá a bá ṣe èèyàn lóore tí ọba mọ̀, Ọlọ́run tá a torí ẹ̀ ṣe máa ṣẹlẹ̀sàn. Làbáàfin ni wà máa ń bàdá ńlá kàmá àrùn fáfá àrídàwù sókèrán kà sókèrè nàbàtì ládìlì díyàmì. Muyideen àfibi sólóore ni ọ, ọ̀dàlẹ̀ ni ọ. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀ báyìí báyìí báyìí, ó jẹ́ kémi ọmọ àmọ̀ pé ọ̀dàlẹ̀ ni ọ, ìkà ni ọ. Àwọn tí ẹ̀dẹ̀ pùsì ẹ̀ sí Àgbàlá Gabriel, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Tí wọ́n bá dẹ̀ ba tiẹ̀ jẹ́ tẹ̀ wọ́n yẹ wọ́n báyìí. Ọba ọ̀nù ọ́fíìsì lùsànù. Gbogbo wàhálà tí Haji Abdulrahman Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe lórí ẹ̀kọ́ ọmọ bá wọkọ̀ oló, ọdẹ ń fi ọ̀rọ̀ ẹnu ọdẹ fi ń dànù. Àgbàlá Gabriel náà tó ó tún fún Oríyọmí ní support, ọdẹ tẹ́ndà rẹ̀, ó ríra rẹ̀ pé kì í ṣe wọn nìkan ló ń ṣe lóore. Tí ẹ fẹ́ yọ̀ ń lẹ́sẹ̀ ní kí ló tó bọ́dẹ tó fẹ́ bà ló kọjá tó lọ fẹ́ pa ọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ìbọn ló gbé sí ọ ní àbádà lọ́nà sí ọ. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ni wọ́n pùsì ẹ, àwọn ni wọ́n fẹ́ bà yí ẹ jẹ́, tí wọ́n fẹ́ tì ọ́ láti pa sí olóore rẹ. Àwọn ni wọ́n fẹ́ tì ọ́ láti pa sólóore rẹ. Ìwọ tó yẹ kó o bọ́ social media kó o máa sun ẹkún, kó o máa sunkún pé à ọ̀rọ̀ tálíbọ̀dì ń sọ ságbà láì ti pọ̀jù ẹjọ́, ẹ bá ń bi ọ̀gá mi nì, ẹ bá ń bi olóore mi nì, ẹ bá ń bẹ nì. Ọwọ́ abọ́dé ò ń sọ yẹmọyẹmọ, ọwọ́ asẹnu wáyáwáyá bíi ráìsì tí ò jiná. Yẹyẹ bọ́ọ̀yì, 40 years wasting. Constitution ìjọba gan, ọmọ 18 years ó ti kọjá tí wọ́n lè máa tì tìkùtì. Yẹ 40 years, 40 years, wọ́n wá ń tì ọ́, wọ́n dẹ̀ fẹ́ tì ọ́ pa. Ọwọ́ ń gba títì, wọ́n wá gbé ọ sí péjì, wọ́n gbé ọ sí TikTok, wọ́n fi ọ́ cash out. Ọ̀pọ̀ náà rí ọ̀dẹ̀ jókòó kó ronú pé ayé lọ wà nígbà tó dàbí wèrè. Kọ́nà tó lu arákùnrin fún ọ. Sẹ́tí gbogbo èèyàn bá wá dojú ogun àbí dojú ìjà kọ Àgbàlá Gabriel, kò yẹ kọ́pọ̀lọ́ tí ó sọ̀kalẹ̀ kó ríra rẹ pé wò tó bẹ́ẹ̀ ò dísáfù ẹ̀. Àwọn aláwọ̀ dúdú, ẹja rántí bẹ́ẹ̀ bá ṣe wá lóore tá a bá lè appreciate, ẹ má jẹ́ àfojú igi gún ojú olóore o. Tí wọ́n bá kọ̀ tó sẹ̀sùn oore fẹ́ tó ṣe ọ́ lóore, ọba tó ní olóore tó ní ó ṣe ọ́ lóore máa sẹ̀sán fún ọ. Salamu aleykum warahmatulahi wabarakatuh. Muyideen lọ́rọ̀ onípìwàdà, ó kú ètò ńlọ yìí, ó kó parun ni.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.